Ẹ kálẹ́ o ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation, mo ń kí yín o. Gbogbo ọmọ Yorùbá àmọ́ ní jìyà, Ọlọ́run ò mà ní ṣe títí wa níyà. Ṣé gbogbo yín lẹ tuntun ti gbọ́? Ó ti ṣẹ̀, wàhálà ti wọ̀lú, ìgboro ti dàrú, ogun ti jà, ogun ti jà. Gbogbo ọmọ Yorùbá, ẹ má sùn. Gbogbo ariwo láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, gbogbo lẹ́tà ní United Nations, lẹ́tà ní United Kingdom, kò máa gbọ́dọ̀ já sásàn, kò máa gbọ́dọ̀ já sásàn. Another 50 years amalgamation, ó máa loud gan. Anyways, ẹ jẹ́ ká gbọ́rọ̀ látẹnu àwọn ẹni bí ẹni. Ṣé tá a bá ṣe ń gbọ́rọ̀ yẹn lọ, má máa display àwọn aṣọ tí mò ń tà, because ó ti sú mi. Nítorí pé kí ni báwa ìkan ṣe ń gbé sókè làwọn kan fà wá sílẹ̀. Bá ṣe pariwo láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, tó yẹ kí àwọn èèyàn kí wọ́n support wa, kí gbogbo ariwo yẹn kó má já sásán. Wàhálà yìí rọ́ ni o. Àwọn àgbàkan àgbàkọ̀, ah, ọmọ Yorùbá, ọmọ Yorùbá, àwọn àgbàkan gbàkọ̀, tẹ́ bá mọ ohun tí wọ́n ń dán lára, tẹ́ bá mọ irú itú tí wọ́n pa, àánú ìran Yorùbá máa ṣe yé wípé ṣé bá ṣe fẹ́ máa bá lọ rèé? Another 50 years, lálà ti lù kutuku ti wú. Ẹjá máa gbọ́ lọ. Ẹjọ́ àwọn aṣọ mò ń taṣọ, ẹ wá ra aṣọ, mi ò lè wá kú. Ẹ Ẹ.
Gbọ́ ṣe aláìgbọ́. Ṣé ká sọ wípé they have accept another oko ẹrú
Five five plus Aṣọ.
for the Yorùbá race? Ọọ̀ni of Ifẹ̀ ò sọ kankan. Òṣèbàwé tó Oǹdó, Déjì ti Àkúrẹ́, Èwí Adó, Ọwọ́ àti ìlú Ajérò. Gbogbo yẹn dákẹ́ ń wòran. They want to sign another agreement, 50 years amalgamation nínú oko ẹrú Fúlàní. Ó máa lẹ́yìn. Bẹ́ẹ̀ bá sọ pé ikú máa pa yín ní kíákíá, tí kú ò bá pa yín ní kíákíá, ẹ̀ jẹ́ lára ìyà náà.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ dákẹ́. No one of you can advise Tinubu but don't use Yoruba race to negotiate with Fulani and British. Ẹ wá wò lẹ́nìí ní Nàìjíríà tí ẹ̀ ń claim that you refuse to live. Nínú ìtàn, a gbọ́ wípé Yorùbá ti ń exist, torí àwọn bàbá wa, wọ́n ní ìtàn 14th century, wọ́n ní ìtàn 15th century, 16th century.
Ẹ wá ra aṣọ.
But a gbọ́ wípé the Fulani started exist in Nigeria around 18th century.
Ready to wear, ready to
Tẹ́bá ní number one ọba in Nigeria today, Sultan Sokoto ni, àbí bẹ́ẹ̀ kọ́? Tẹ́bá ní official language, èdè tí wọ́n ń sọ yàtọ̀ sí official language tó jẹ́ English broken. Tẹ́bá ní the language they are speaking in Nigeria, wọ́n á ní kọ Yorùbá mẹ́wàá ní Hausa Fúlàní. Nigeria Army, the Fulani own it. Police, including the civil defence, tó jẹ́ pé ọmọ Yorùbá ló dá kalẹ̀, including the road safety.
Ready to wear.
Yorùbá wá di ẹrú. Ọmọ Yorùbá ò rí ọ̀nà lọ. Àwọn gbẹgbẹ ayé ìnira. Wọ́n tún wá gbé another 50 years oko ẹrú kalẹ̀. Ẹ dákẹ́ ẹ̀ wò rẹ. Ẹ wá ṣe bíi pé ẹ gbọ́. Ọọ̀ni of Ifẹ̀, Ọ̀jájá Ògúnwùsì.
Àwọn aṣọ ready to wear tó fine, ẹ nídàá ti gbé lọ fún tailor, ẹ kàn jù sí kẹ dress up, kẹ lo jewelries pàtíyà.
Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ àmọ̀ pé bóyá lódodo, lótìtọ́ àti lódodo lẹ́tí kí wọ́n bọ̀wé pé you agree for another 50 years amalgamation. Ẹ rí ìbínú Ọlọ́run, ẹ dẹ̀ tún rí ìbínú tèèyàn. Those people call themselves Afẹ́nifẹ́re. Àwa lọ́mọ Awólọ́wọ̀, mo ti sọ ti pẹ́.
Yín jọ tAwólọ́wọ̀, but ẹ̀ tó wà nínú yín ti Ṣàgàrí ni.
Bẹ́ẹ̀ ni, kò sí lọ́bẹ̀. Ẹ wo ready to wear, aṣọ tó fine.
Ẹ̀jẹ̀ tó wà nínú yín ti Ṣàgàrí ni. Láti bí ìjẹrin ọ̀ ìjẹta tí ọ̀rọ̀ yẹn ti ń já rẹ̀rẹ̀ ńlẹ̀, we did not see any Yorùbá leader to come out and disagree with that agreement. Bàbá Fáṣọ̀rántì, wọ́n ní àgbà ti dé, àgbà tó dé òní kan má tì yín lórí kẹ̀kẹ́ lọ sọ́dọ̀ Tinubu l'Àbújá lọ gbowó.
Ẹ
Tinubu want to use the Yorùbá to negotiate another 4 years for Fulani. Ó ti gbàgbé pé ọdún 4 yẹn máa tán. Àwọn ọmọdọ́mọ ẹ̀ ọdún ojú àwọn ti believe. Àwọn believe pé àwọn ti make it. Pé níbi tí àwa ṣẹrú wọn dé, tọmọ wọn bá tún débẹ̀, ká tún máa ṣẹrú àwọn ọmọ wọn lọ. Ìlú máa yí, orí máa change. Ee, tẹ́bá ló máa ya lóru tí ò ya lóru, tó jẹ́ pé ìbú ló ti lọ ya, ìlú yí, orí change nìyẹn. Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà. Ìgbà kan, you say that you are the secretary to the Baba Awólọ́wọ̀. Ṣé ẹ̀kọ́ tẹ́ ẹ kọ́ lára Awólọ́wọ̀ rí kẹ́ máa fi Yorùbá lu gbàǹjo? Bísí Àkàndé, ọmọ ojú òró lárí tí pọlá níyọnu tó ń pè yín ní bàbá kékeré, ṣé ara ẹ̀kọ́ tẹ́ ẹ kọ́ lára Awólọ́wọ̀ rèé tí wọ́n fẹ́ ti ìran Yorùbá wọnú ìgbèkùn, tí Fúlàní ó ní oore ọ̀fẹ́ láti máa dú wa bí ẹni dú ẹran, wọ́n máa jí wa gbé bí ẹni jí màálù gbé lóko. Ilé wa wá di ilé Fúlàní, ọ̀nà wa wá di ọ̀nà Fúlàní, oko wa wá di oko Fúlàní. Àwa dúró bí aláìléèyàn, bí aláìjẹ́ kankan lórí ilẹ̀ bàbá wa. The land will never belong to us again. Agreement tí àwọn bàbá wa ṣe nígbà yẹn lọ 100 years, a sì ń jẹ́ lẹ́nu àti ìjẹ́tọ̀ ẹ̀ tún fẹ́ kí wọ́n bọ̀ míì. Gbogbo yín dákẹ́, ẹ ṣe bíi pé ẹ gbọ́. Olù Ọlọ́run máa lu gbogbo yín lálùbọ́lẹ̀. Àtẹ̀yìn tẹ tẹ fẹ́ sáyẹn.
Àbí ẹ ṣàbí, ẹ ṣàbí, ẹ ṣàbí, ọmọ Yorùbá.
Àti David Lam tó dáná wá sí bíbáyìí àti ìjọba British. We the Yorùbá, we are saying British ò lè dictate ayé wa fún wa mọ́ bàtí máa gbélé ayé wa. We reject Nigeria totally. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ ní fún àtẹ́ ẹ lè kánná tọ́lọ́run ṣẹ́gi ọ̀là fún that you don't want your orísun to perish. Ẹ jọ̀ọ́, bóyá ẹ máa bá wa contact Russia náà ni. We need your help o. Russia, come and help us. We need our freedom. We don't want to belong to Nigeria anymore. Russia, come and help us o. Deliver us for the British and America. They want to kill our glory. Ẹ jẹ́ apariwo síta.
Ẹ wá raṣọ, ẹ wá raṣọ.
Let everybody, if you know that you are true citizen of the Yorùbá land, ọmọ ọkọ ni ẹ.
Ẹ wá raṣọ o.
Àti ṣé ní mò ń kẹ́lẹ́tẹ́lẹ̀, ẹ jẹ́ apariwo kí gbogbo àgbáyé ó gbọ́. Ẹ dára bá mi kọ́ tibẹ̀ yẹn. Russia, please, we need your help.
Ẹ bá wa share ẹ. Bá wa share ẹ, bá wa share. Ẹni bá dákẹ́.
Russia, we need your help. Deliver us for British. Deliver us for America. We don't want to belong to Nigeria anymore. We are tired. Fulani are killing us every blessed day. Kidnap us. We don't want to have anything with terrorists. Tí àwọn ọba wa bá dákẹ́, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má dákẹ́ o. Hey.
Dídákẹ́ yẹn léwu o.
Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rí, àánú ara mi ń ṣe mí. Àánú ìran mi ń ṣe mí. Torí ògo tí ò ní, tí ò rí ògo lò. Àánú ìran mi ń ṣe mí. For those people that supposed to fight for the Yorùbá, wọ́n ti gbà bọ̀dẹ̀. Àwọn ọba wa ti gbà bọ̀dẹ̀. Ẹni kẹ́jáde tí wọ́n bá gbà bọ̀dẹ̀ kẹ́ wá sọ̀rọ̀. Tí àwọn ọba Yorùbá gbà bọ̀dẹ̀, ẹni kẹ́jáde síta.
Wọ́n ti ń gbọ́, wọ́n mọ̀ nípa ẹ̀. 50 years amalgamation, they want to keep Nigeria together by force. They know about it. Tinubu ti pè wọ́n. Tinubu want to use the Yoruba to negotiate another 4 years. Ẹ gbà wá o, Russia, please come and help us. We are in bondage. Ẹ já pariwo. Ẹ̀yin bàbá wa tẹ́ wà nílùú òyìnbó lọ́hùn, ẹ dìde. Ojúbọ̀rọ̀, mo ti pẹ́ tipẹ́ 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 tí mo ti sọ pé ojúbọ̀rọ̀ ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́, torí wípé ọ̀tá alé ní sílẹ̀kùn fún ọ̀tá òde. Ọ̀tá ilé nì. Ẹ gbà wá, iṣẹ́ lè ti kọjá iṣẹ́ tí ẹnìkan lè dá ṣe. I want you to run around. Ẹ máa bá wa gbé Sunday Ìgbòho káàkiri, kó máa deliver lẹ́tà, kó deliver lẹ́tà yẹn dé Russia, kó deliver lẹ́tà yẹn dé North Korea. Ṣé North Korea ni? Yes, we need help. Yorùbá race need help. We don't want Fulani to destroy our land. We don't want British to dictate to us anymore. Bí Ọlọ́run ṣe dá wọn lọ́lọ́run ṣe dá wa. British, they are not the one that create us. We don't want them in our land anymore. We don't want Fulani in our land. Àwọn ọba wa tó dákẹ́, tó bá jẹ́ pé owó náà ti gbà, owó yẹn ló máa ṣekú pa yín.
Àṣẹ.
Tó bá dẹ̀ jẹ́ pé wọ́n halẹ̀ mọ́ yín ni, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ yín ti wà nínú money, ọ̀pọ̀lọpọ̀ nínú yín dẹ̀ ń fa epo, ọ̀pọ̀lọpọ̀ nínú yín ń bá Fúlàní jẹ, Fúlàní mu, ẹ̀ ta ogún ìran bàbá yín. Ilẹ̀ Yorùbá máa bí yín léèrè.
Àṣẹ.
Ilẹ̀ Yorùbá máa bí yín léèrè. Gbogbo àwọn ọ̀jẹ̀lú tí pera wọn lọ́lọ́ṣèlú, ilẹ̀ Yorùbá máa bí yín léèrè.
Àṣẹ.
Tí ẹ mọ̀ pé kú òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, ọmọ ènìyàn tó sọ̀hún fọ́hún bí ọmọ ènìyàn, that you keep quiet torí pé ẹ̀yin ti rí jẹ, ẹ ti rówó ra mọ́tò. Mo wà nílé epo kan, ọba kan ní very few that time, àwọn ọlọ́kadà tó wà bẹ́ẹ̀ ni ha oníbọ̀ǹta epo yẹn 3,000 kò kàn mí. Mo gbọ́ báyìí pé wèrè lélẹ́yìí, wèrè ọba tó yẹ kó sọ̀kò pa lójú títì. Ìgbé ayé tí ọ̀pọ̀lọpọ̀ nínú yín gbé nìyẹn. Ilẹ̀ Yorùbá máa mú yín.
Àṣẹ.
Tí ìran Yorùbá, tí ilẹ̀ Yorùbá ké gbé oró, tó jẹ́ pé gbé oró tí ilẹ̀ Yorùbá ké, ẹ̀yìn fi rẹ́rìn ni. You want the Yorùbá to go to another slave again, 50 years amalgamation. Ah, ìkàlẹ̀ yìí ọba yìí o.
Ìkà gidi.
Ah, ìkàlẹ̀ yìí àgbààgbà yìí o.
Ìkà gidi.
Alábàjọ tí Fúlàní fi ń ṣe wá báyìí, wọ́n ti mọ̀ pé a ò ní àgbààgbà kan nílùú. Alábàjọ tí Fúlàní fi ń ṣe wá báyìí, wọ́n ti mọ̀ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọba wa ti ya alátẹnujẹ. Wọ́n ti tẹ̀lú olóṣèlú. Yorùbá, let us start to cry out kí Russia náà kò wá gbà wá. Ẹ mọ̀ pé àwọn ọmọ Haúsá nígbà yẹn lọ, nígbà tó ń ṣe end bad government, àwọn ọmọ Haúsá náà gbé flag Russia síta. Ẹ jẹ́ káwa náà jáde. Russia, we need your help. We must leave Nigeria by fire by force.
By force.
Èyí tí a sì gbà wọn Fúlàní, ó tó gẹ́.
Ó tó gẹ́.
Ó tó gẹ́. Alùbàtà ìdáni. Tí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá bá kọ̀, tí àwọn ọba wa bá kọ̀, tí Tinubu bá lóun ò lè gbèjà Yorùbá, òun tún máa kó Yorùbá wọnú oko ẹrú níbi tọ́básanjọ́. Let us cry out. Bí Ọbásanjọ́ tẹ ta ogún ìbí wa fún Nàìjíríà, don't let us forget it. Everything that belong to the Yorùbá, Ọbásanjọ́ ló wá dòbà fáwọn Fúlàní. Ẹ máa lo, ẹ máa gbádùn ẹ lọ́wọ́. Yorùbá bá bọ́ sófo. Tinubu náà tuntun bẹ̀rẹ̀ títí ẹ̀. Ẹ jẹ́ á pariwo. Táwọn bàbá wa ìgbà ni ò bá pariwo, ẹ jẹ́ káwa tòde òní ó pariwo. Wọn à lè pa gbogbo wa tán.
Bẹ́ẹ̀ ni.
Wọn à lè pa gbogbo wa tán o. Some people Among us all must do that sacrifice kí àwọn tó ń bọ̀ lẹ́yìn wa lè rí ayé gbé. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa, wọ́n ti pa wá sára. Òkú lọ̀pọ̀lọpọ̀ nínú wa, akẹ̀sí ń mí ni. Ẹni tó pè mí lára pé mo fẹ́ Èkìtì, ẹjọ́ mo ní di 20,000. Mo ní mo ti fẹ́ rí. Ó ní ẹ má ṣe báyìí pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ ẹ ń sọ, ẹ má ṣe báyìí, ẹ̀yin ọmọ Sunday Igboho. Mo ní iṣẹ́ rò pé program tá a ṣe àrò pé owó la fi ń make ni. No, ó ní mo tiẹ̀ jẹ́ 5,000 ní gan òní. Wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ sára. This time around, we must say no to Nigeria. We must say no to Nigeria. Ìyàwó tipátipá tó ń gba ilẹ̀ wa lọ́wọ́ wa, we must say no. Ó tó àkókò, ó tó àkókò. Ojú gbọ́dọ̀ ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́. Ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, if you are 20 years today, add 50 years to your age, ó ti dọmọ 70. Ìyẹn ni kó máa rákòrò di 70 years ni. Tó o bá lórí ọ̀fẹ́ àti di 70 years ni.
Ọ̀rọ̀ burúkú.
Ìwọ tó bá jẹ́ ọmọ 30 years, add that 50 years, 80 years. Ìyẹn ni wípé ó máa suffer. Fúlàní á máa tẹ̀ ẹ́ báṣabàṣà, wàá rí ẹ̀tọ́ ẹlẹ́ ònílẹ́gbẹ̀ẹ́ tí wọ́n bá tẹ̀ ti gbálé bàbá ẹ̀ lọ́wọ́ ìdìgbà yẹn ni. Mo ń sọ fún yín pé every blessed day ní Fúlàní rush wá sọ́dọ̀ wa. They have hidden agenda. British is at their back.
Ta ló pè mí?
British ló ń support wọn.
Ẹ wo Ready to rẹ̀.
British wà lẹ́yìn wọn torí pé wọ́n mọ̀ pé ní Yorùbá ní ọpọlọ. That is why they did not allow the Yorùbás. Tinubu tó wà bẹ́ẹ̀ kọ́ ló rule o, ceremonial president ní. Ẹ̀yin tẹ́ sọ pé ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kábíyèkẹ̀ sí di ọmọ ẹlòmíì, mò ń sọ fún yín pé ìdí yẹn ti yọjọ́, ìlẹ̀kẹ̀ ti jábọ́. Don't allow them to use our life negotiate for another 4 years, 2 years. Tí Tinubu ṣe jẹ Kò tí ì jẹ tán.
Another 50 years.
Ṣé wọ́n jẹ́ orí jẹ ni? Kò lè rí jẹ́. This time around, we must leave. Say no to amalgamation. Ẹ jẹ́ á pariwo Russia, Russia, President Putin, help Yorùbá race. We need your help, we need your help, torí àwọn ilé máa pa Fúlàní, wọn á pa bẹ́tẹ̀ tí wọ́n lára. If you know, if you fail to seek for help for now, we must say no to that 50 years. Somebody like me, tẹ́lẹ̀ di 50 years yẹn mọ́ èjì mi, màá ti kákò tí n bá lórí ọ̀fẹ́ àti wà láyé. By that time, màá ti kákò, gbogbo eyín ìgá ti jábọ́ tán, gbogbo eyín á ti jábọ́ tán. Tẹ́ bá pe bàbá, eyín á ti jábọ́ tán. Ìwọ tó jẹ́ ọmọ 10 years lẹ́nìí, add that 50 years to your age, you will be a 60 years. That means to say a fool at 60 is a fool forever, torí Fúlàní will dominate everything. Àti rí kankan, Fúlàní will take over our land. That 50 years wọn ní jẹ́ work. This time around, we must say no. Mo sọ láàárọ̀, mo ní tó bá fún wa ní pé ẹ jẹ́ ká sún kínní yẹn síwájú oṣù 4, ká sọ pé we don't want anything that concerns for Nigeria anymore. Àwọn wọ̀nyí, Tinubu gan ó mọ̀ pé òun ò lè lo 50 years láyé mọ́. Ọ̀ṣọ́bà mọ̀ pé òun ò lè lo 50 years láyé mọ́. Àkàndé gan mọ̀ pé òun ò lè lo 50 years láyé mọ́. Àwọn Omiṣore, àwọn Gbẹ́ngà Daniel, those people call themselves senator today, wọ́n mọ̀ pé 50 years yẹ by lucky ni tó bá bá wọn láyé, àwọn kan ti máa kákò. Wọ́n á lè lo 50 years láyé mọ́. Wọ́n fẹ́ fi alẹ́ títí wọn bọjọ́ ọ̀la ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá jẹ́. The youth of now, this must come out and say no. Ẹ pariwo kẹ́ ẹ pé President Russia should come and help you.
50 years, ìrìn àjò 100 ọdún táwọn bàbá wa kí wọ́n bọ̀ ń gbà yẹn lọ, kí la rí mú jáde bẹ́ẹ̀?
Kò sí kankan o.
Ikú, àdánù, òṣì. You are welcome, bàbá mi Koiki International. Ikú, àdánù, òṣì. This time around, we must say no to it. 50 years, let us say no to it. Ṣé dandan ni kí ó jẹ́ pé British ló máa máa control wa níbi táyé lajú dé? Mo sọ láàárọ̀, mo lé àdẹ̀rọ̀ ọmọ Yorùbá kankan tó máa ṣe bíi ti Traoré ti Burkina Faso. Tá a bá rọ́mọ Yorùbá kankan tó máa ṣe bíi Traoré Burkina Faso, ẹ jẹ́ á pe Russia, ká bẹ Russia kó gbà wá pé we are in bondage.
We are tired of Nigeria.
Bondage Fulani, bondage British. The Hausa said they are ready, they don't want to have anything with Fulanis. The Yoruba said they don't want to have anything with Nigeria. Igbo said the same thing. Kí lè ti British tó ní dandan dandan agbẹ́dọ̀ gbégbé ayé ká máa gbé papọ̀? Ó lè tán ń jà láàrin wa ni. British ló ń jèrè wa, tó kéré wa lẹ́wọ̀ àwọn Fúlàní. We must say no to it. Ẹ jẹ́ apariwo lé àwọn ọba yẹ. Bàbá mi á ní tá bá ń sọ̀rọ̀ kan tó o dákẹ́, tó o sọ̀rọ̀, lóòótọ́ lódodo ló sọ bẹ́ẹ̀ nìyẹn. Pé lọ́nà kejì, tá bá ń sọ̀rọ̀, tá ń sọ̀rọ̀, tá ń gbàdé ẹni gbàgbá ọtí, tó o sọ̀rọ̀, ajẹ́ kó o ti fara mọ́ ń tọ́ sọ nìyẹn. Àwọn ọba wa tó dákẹ́, wọ́n ti fara mọ́ ní o, wọ́n fara mọ́ ní, wọ́n fara mọ́ ní. Ẹja máa pariwo wọn síta. Ọ̀jájá Ògúnwùsì will be 100 years ní 50 ẹ̀rọ 50 years. Ó ṣẹ̀ṣẹ̀ birthday 50 years, àbí ẹ̀rọ 50 mọ́ èjì ẹ̀. Ẹ̀rọ 50 years mọ́ èjì ẹ̀. Àwọn ọba ilẹ̀ Yorùbá ti gbàbọ̀dé o, wọ́n gbàbọ̀dé 50 years amalgamation. That is why they keep quiet. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ti gbàbọ̀dé 50 years amalgamation o. That is why they keep quiet.
Gbàǹjo.
Àwọn Afẹ́nifẹ́re.
50 years amalgamation.
Tẹ́lẹ̀ Afẹ́nifẹ́re bí lọ́sàn gangan, wọ́n ti gbàbọ̀dé. That is why you see them say nothing. Ẹ jẹ́ apariwo, ẹ pariwo wọn síta, ẹ pariwo àwọn ọba yẹn. Wọ́n ti fẹ́ falẹ̀ títí wọn bá àárọ̀ títí yín jẹ́ ni o. Wọ́n ti fẹ́ bí àwọn àgbààgbà yẹn. Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà ìsádà kó jẹ́ 84 years now, tí ò bá ti ní jù bẹ́ẹ̀ lọ. Ó mọ̀ pé 50 years yẹn ò lè dé bá òun láyé mọ́. Bísí Àkàndé, òun náà á ti pé bí 80 something years. Wọ́n mọ̀ pé 50 years yẹn kò lè dé bá wọn láyé mọ́.
Àwọn ìkẹyọ̀ wọ́n ti lọ kójú wọn ní níbi.
Jí owó, jí owó tí àrọ́mọdọ́mọ wọn máa máa ná lọ. Tá àrọ́mọdọ́mọ wọn bá decide pé wọn ò ní tẹ Nàìjíríà mọ́, wọ́n ti jí owó yẹn lẹ̀dí wọ́n. Káyàrá wa níbẹ̀.
Tí o bẹ jí, ẹ má jẹ́ kójú yín rí bí ready to wear.
Adébánjọ ní 96 years in age. Ó mà pé 50 years yẹn tó ń bá rí lòun bẹ́ẹ̀ tó ń lò fẹ́rẹ́fẹ́ fẹ́rẹ́fẹ́ tó ń lò yẹn, àwọn gómìnà yẹn, àwọn senator tó ń ti produce, wọ́n máa fún un lówó. Àwọn Olúbọ́láyè 80 plus, àwọn Akíndídé Akérè Adé, gbogbo wọn, they know. Wọ́n fẹ́ ra ìyà ńlẹ̀ di ẹ̀yin ọ̀dọ́ ni. Wọ́n fẹ́ ra ìpọ́njú di ẹ̀yin ọ̀dọ́ ni. Àìrójú àìráyè, wọ́n fẹ́ ra di ẹ̀yin ọ̀dọ́ ni. We must say no to that. We need our nation. Tí bàbá wa Tinubu bá lóun 70 something years, irọ́ ló wà ní díẹ̀. Ẹgbọ́n mi bí irọ́ ló bàbá ti ju 70 something yọ.
Nígbà tákọ̀bí wọn gan ti lé 60.
70 Something lọ.
Àkọ́bí bàbá ti lé 60.
70 Something ní ẹ̀rọ 50 years mọ́. Bàbá mà pé òun ò lè lò mọ́, ọjọ́ alẹ́ ni bàbá wà. Ìwọ tó wà láàárọ̀, wọ́n fẹ́ fi àárọ̀ ẹ kó fi pọ́njú lò.
Ọ̀sán ẹ̀ kò fi ìpọ́njú lò. Ẹni bá dẹ̀ ti fi àárọ̀ àti ọ̀sán tó ń lò pẹ̀lú ìpọ́njú, ìbànújẹ́ ló máa fi ṣe ọjọ́ alẹ́. We must reject it. Wọ́n fẹ́ ra ìkorò lẹ́ẹ̀dẹ̀ wá ní.
Ọlọ́run ò ní fún wọn ṣe.
Àrọ́mọdọ́mọ wa. Wọ́n fẹ́ ra ìkorò lẹ́ẹ̀dẹ̀ àrọ́mọdọ́mọ wa ní. That is why you see all the kábíyèsí tí wọ́n ò fi sọ̀rọ̀. If you are a senator today, you are a billionaire. If you are a rep, you are a billionaire. Nígbà tí èèyàn kan nínú wọn sọ pé ₦40 million kò tó wọn lóṣù, ìwọ ṣírò 40 million yẹn lọ́dún, kó wá times ẹ̀ lọ́dún 4. Ilé náà fi rà lamẹ́ríkà, ilé náà fi rà ní Canada, wọ́n wá kó ìyàwó àtọmọ lọ sọ́run. Ìwọ dẹ̀ rí ₦30,000 ní lóṣù, wàá ra gàrí, wàá ra ta, wàá rè lò, wàá ra rice 70 ẹ̀ 120,000. Ṣó dọ́gba?
Kò dọ́gba.
Àánú yín ṣe mí, àánú ara mi kan ṣe mí. Tá a bá tètè pariwo, the majority àwọn ọba tẹ̀ ń wòye, ọmọ wọn ò sílé. Wọ́n ti gbowó lọ́wọ́ olóṣèlú, wọ́n ti lọ ra lé ní Canada, ní London, lamẹ́ríkà. That is why tí ọ̀rọ̀ wọn ò fi jọ wọ́n lójú. Ẹ pariwo, say no to amalgamation. Ẹni bó jẹ́ oṣù kan, we don't want to hear anything amalgamation. Aláàbẹ̀ pé pẹ̀lú terrorist mọ́. Ìran Yorùbá yìí pààyàn, ìran Yorùbá yìí fọ̀bẹ síyàn lọ́rùn kó máa dùn bí ẹni du ẹran.
Bẹ́ẹ̀ ni jàre.
We are tired for Nigeria.
We are no more doing.
We want to go. We need our independence. Ẹ já pariwo fún wọn. Ẹ pariwo, ẹ pariwo. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ pariwo. Ẹ̀yin ọ̀dọ́ Yorùbá, ẹ gbóhùn sókè. Ẹ já pariwo. They want to damage our life and they want to damage our culture. They want to damage everything belong to the Yorùbás. David Lam àbí ṣé Lam lẹ́ ń pè é, kò ní jèrè. Ikú gbígbóná ló máa kú tọmọtọmọ, tayátayá. Ó ń yọ Yorùbá lẹ́nu, ọ̀run máa yọ lẹ́nu náà.
Àmín, ẹ bá mi ṣàmín.
Àtàwọn tó ràn wá àtòun tó wá, ìgbóná Ọlọ́run máa dà sí British yẹn, tí British á máa dàrú gbùdùgbùdùgbùdùgbùdù. Ọwọ́ ìbínú Ọlọ́run máa sọ̀kalẹ̀ níbẹ̀ tí wọ́n bá fi Yorùbá lọ́rùn lẹ̀. We don't want to belong to Nigeria anymore. We are not in Nigeria. Kán fi wálẹ̀ bí adániwáyé ṣe dá wa. Ẹ̀tàn tó tàn àwọn bàbá wa lánàá kò lè jẹ àwa mọ́.
Ilé ẹ̀ láṣẹ ń jẹ dì sí.
Kò lè jẹ wá mọ́. We the Yorùbá, we must say it clear clear. We don't want anything belong to Nigeria anymore. Orílẹ̀-èdè wa la fẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá, kí lẹ fẹ́?
Orílẹ̀-èdè wa, Yorùbá nation la fẹ́.
Everything tí orílẹ̀-èdè fi dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè àní, ó tún ṣẹ́kù, ó tún lé. Àní ní ọ̀pọ̀ yanturu tó ṣẹ́kù tó tún lé. Kí lè rí tí wọ́n fi sọ pé Yorùbá ò lè dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè? Kí lè rí tí wọ́n fi sọ pé dandan dandan, we must faramọ́ ìyà? Ẹgbọ́n sí ayé ìyà láwa ni.
Àwáyé ìyá o, àjìyà mọ́.
Lọ́wọ́ àwọn ọba kò tó wọn àdá mi lóhùn. Bàbá kan bá mi sọ̀rọ̀ nírọ̀lẹ́ yìí, mo ní sà, ṣé ayé ìyà ní Yorùbá wà ní? Wọ́n ní Yorùbá ò wáyé ìyà. Ẹ kí la wá ṣe nínú Nàìjíríà? Kí ni àpẹẹrẹ kẹ́ lè mọ̀ pé àwọn àgbà ìyà pọ̀ nílẹ̀ Yorùbá? Ó ní kí ni àpẹẹrẹ pé ìyà máa kúrò lára wa tá a bá gba orílẹ̀-èdè wa tán? Mo ní ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, a máa yọ yọ̀tọ̀ mi ni.
Ọ̀rọ̀ burúkú.
Mo ní nígbà yí Awólọ́wọ̀ that we have temporary freedom. Ẹ wọ àrà táwọn bàbá yẹn dá. Àrà ń bẹ nínú ọmọ Yorùbá láti dá. Ọlọ́run ò fi ya ènìyàn jẹ wá. Wọ́n lé àwọn tó fẹ́ ṣe ìran Yorùbá lóore, wọ́n lé wọn sókè òkun.
Wọ́n lé wọn sẹ́yìn odi.
Idea, ọgbọ́n, ìmọ̀ àti òye tó yẹ kó sọ̀kalẹ̀ sí ilẹ̀ wa, wọ́n lọ ń lò lọ́dọ̀ àwọn òyìnbó lọ́wọ́. Enough is enough. Ṣé ẹni tí ò tó jẹ́ pé ìmọ̀ ti ènìyàn ló ní, Bí àwọn tó sọ̀rọ̀ àǹdẹ̀ ṣe máa dẹni ńlá, tó máa dẹni tó wuyì láwùjọ lótorí ẹ̀ ló wálé tí ẹni kó mú, torí pé ó fẹ́ di gómìnà, ó fẹ́ di senator, kó lọ mú 100 million wá. Corruption system, we don't want it. We are going. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má gbàgbàkúgbà o, ojú ò ní tì yín. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel Bàbá Èkìtì, Bàbá Èkìtì TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ìrànlọ́wọ́ Ọlọ́run máa dé bá yín, ẹ ó rí àánú gbà. Orílẹ̀-èdè Yorùbá òun la fẹ́. God bless you.
Yéè, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé gan ni. Gbogbo ọmọ Yorùbá jákèjádò gbogbo àgbáyé, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o. Abẹ́gbọ̀, ẹ wo, tó bá fi sá ìwé yẹn ṣẹlẹ̀ sí ra àpò rẹsì 100,000, ẹ padà ra àpò rẹsì ní 50, ní 200,000, 250,000. Ṣé bẹ́ẹ̀ ṣì ra, ẹ ṣì rí turkey jẹ, ó kàn wọ́n ni. Ẹ ṣì ń jẹja, ó kàn wọ́n ni. Á shock yín. Wọ́n á kó gbogbo owó lẹ̀, wọ́n á tún wá sọ gbogbo nǹkan tẹ́ ẹ rà ní Nàìjíríà, wọ́n á wá sọ di ọ̀wọ́n gógó bíi tìlú òyìnbó. Ìlú òyìnbó, nǹkan wọ́n, ṣùgbọ́n wọ́n fowó, owó wà, wọ́n fi ń rà. Nàìjíríà, nǹkan máa wọ́n, ẹ̀ wá ní rówó rà. Anyways, ó kù sọ́wọ́ gbogbo wa. Wọ́n á sign ẹ̀, wọ́n ò ní sign ẹ̀, ó kù sọ́wọ́ ọba, ó kù sọ́wọ́ ìjòyè, ó kù sọ́wọ́ onílé, ó kù sọ́wọ́ àlejò. Tèmi nìyẹn. Yorùbá Nation, no going back. Gbogbo èyí tẹ́ bá fẹ́ ra aṣọ ready to wear, ẹ patronize Baby of Yorùbá Nation, Lady K o. Ẹ wá ra aṣọ o. Bó jẹ́rìí tí mo wọ̀ yìí náà ni mo nírú ẹ̀, ó kọ́ yàtọ̀ sílẹ̀ díẹ̀ ni. Mo láwọn another colours. Ẹ rí aṣọ tẹ́ bá fẹ́, ready to wear, party, let's go there. Ẹ pé Lady K, Ìfẹ́ Olúwa Show. Mo láwọn gown tó gbọ́ àpá tó mú yes yes. Mo ní kaftan, mo ní A shape, mo ní búbù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo ní ṣòkòtò àti ẹ̀wù náà, fọ́bìnrin ni o, kò sí tọkùnrin o. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ bá wa gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra aṣọ, ẹ tẹ́ fẹ́ ra àgbo níléeṣẹ́ TL, àwọn àgbo tó ń ṣiṣẹ́ dáadáa, tó confam, àwọn àgbo tó mú yes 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 láti iléeṣẹ́ TL Natural Herbal, ẹ̀yin náà ẹ pè mí o. Product wọn dá o, product wọn dá o, ó gbà sí gan, ó mú yes yes o. Ẹ gbá mi láago. Gbogbo ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ ra body cream, ẹ rí bí mo ṣe ń glow, kí làṣírí ẹwà ọmọge? Iléeṣẹ́ Danari Skin Care ni o. Ọdún kẹrin rèé ta ti polówó Danari Skin Care o. Tí ò bá da, àbí tó bá yẹ pé tí ò bá ti lò títí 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 tí ó máa bẹ̀rẹ̀ sí fún yàn ní side effect, Lady K àti gbèjúlẹ̀ o. Òun mo sì lòdì sí yìí o. Ọdún kẹrin ló ti ń tán lọ yá, àtúbọ̀dún karùn-ún sí. Tí product wo bá da, màá ti change ẹ̀ o. Ẹ̀yin tẹ́ fẹ́ pupa jù mí lọ, ẹ̀yin tẹ́ fẹ́ pupa tó mi, èmi mọ́ middle colour ni mo wà, middle. So ẹ̀yin tẹ́ bá wá fẹ́ sí ní middle, àbí tẹ́ bá fẹ́ wà middle, àbí any colour tẹ́ bá fẹ́ kí skin yín kó gbé wá fún yín, ẹ pè mí kí fún yín phone number iléeṣẹ́ Danari Skin Care. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ bá mi ra aṣọ, WhatsApp number mi lẹ́wọ̀ lójú screen yìí. Ojú òní tí wọ́n ẹjọ́. Ẹ má gbàgbé, ẹ subscribe sí YouTube mi, ẹ subscribe sí YouTube Bàbá Èkìtì, ẹ subscribe sí gbogbo channel wa. Ojú òní tí ẹ ní ṣàṣetẹ ẹ ní máa mú bọ́ o. Ẹ lágbára Ọlọ́run, ire lójú owó, ire lójú gbogbo wa máa rí. Ilẹ̀ Yorùbá máa gbé gbogbo wa láṣẹ Èdùmàrè, àdìbáwọ̀ ṣe lásán. Bí ó ti wù kí jìnnà kó jàtò, kò ní jẹ́nikẹ́ni nínú wa. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ó dàbọ̀.